Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time. Mo tún ti gbé mi dé o, oyin mọ́mọ́ ó ládùn púpọ̀. Ṣayé lè tí mo gbé wá yìí, òun náà ṣe kí ni? Ó lẹ́tìkẹ́. Èyí tí mo ṣe kí ni? Èyí tí mo gbé wá yìí ó lẹ́tìkẹ́. Lákọ̀ọ́kọ́ náà, mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi. Mo kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀kún ènìyàn, gbogbo ẹ̀yin tẹ́ máa ń wo program mi, gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá mi ṣe, ẹ káàbọ̀ sórí ètò. Ìbéèrè tí ò fàjà ní o, ẹ̀yin mùsùlùmí, ẹ má bú mi o, má bí Christian náà o. Ṣé lóòótọ́ ni wípé wèrè èèyàn ló máa ń ṣe mùsùlùmí? Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, ẹ má get me wrong o. Gbogbo ẹ̀yin màámi alájà, gbogbo ẹ̀yin bàbá mi aláàjì, gbogbo ẹ̀yin bàbá mi imam, torí gbogbo yín ni mo ní níyà àti bàbá. Ṣé tòótọ́ ni pé wèrè ló ń ṣe Islam? Ṣé tòótọ́ ni pé dìdìrìn ló ń ṣe Christian? Ha! Mo tún gbọ́ tuntun ni mo ní kí n gbé wá pé eléyìí, ah, no, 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 èmi nìkan kọ́ ni màá gbọ́, èmi àti ẹ̀yin la jọ máa gbọ́. Àwa jọ ṣàṣàrò lé lórí, àwa jọ máa question ara wa níbi tá a bá jókòó sí. Kí Christian kó question ara ẹ̀, kó ro àròjinlẹ̀ pé why tí wọ́n ṣe sọ wípé dìdìrìn ló ń ṣe Christian, why tí wọ́n ṣe sọ wípé wèrè oníjàgídíjàgan ló ṣe mùsùlùmí. Ọba Solomoni ló sọ o. Ṣé ọ̀rọ̀ ọlọ́gbọ́n lọ̀rọ̀ tọba Solomoni sọ yìí? Ọ̀rọ̀ tí ọba Solomoni àgbáyé, gbogbo wa la mọ̀ ọba Solomon. Ọ̀rọ̀ tọba Solomoni sọ yìí, ṣé ọ̀rọ̀ ni àbọ̀rọ̀kọ̀? Ṣé bó ṣe rí ni ọba Solomoni ṣe sọ? Ṣé tòótọ́ ni wípé wèrè èèyàn oníjàgídíjàgan tí a lè fún ní qualification lóríṣiríṣi ọ̀nà ló ṣe mùsùlùmí? Ṣé lóòótọ́ ni wípé dídìrín aláìmọ̀ye aláìmọ̀kànmọ̀kàn tí a lè fún ní different different type of qualification? There are so many things tá a lè fi qualify èèyàn tó bá ya dìdìrìn. There are so many language, so many topic tá a lè fi qualify èèyàn tó bá ti jẹ́ dìdìrìn. Bákan náà ni mùsùlùmí tí wọ́n sọ wípé wèrè ló ṣe mùsùlùmí. Tí àwọn tó mọ òye, tí wọ́n mọ ìtumọ̀ bá bẹ̀rẹ̀ sí ní tú ìtumọ̀ dìdìrìn, ìdí tá a fi lè pe ènìyàn ní dìdìrìn, wọ́n á tú sọ́nà tó pọ̀. Irú ìyá tó bí mi lọ́mọ ń sìn, mo máa ń bẹ̀rù àti bá mọ́mì mi sọ̀rọ̀. Màá sọ reason fún yín. Kọ́lọ́ túbọ̀ jẹ́ kí n rí ìyá mi pẹ́, kọ́lọ́ má fi kú pa ìyá mi fún mi. Ṣe rí ìyá tó bí mi lọ́mọ, láti ìgbà tí mo ti gbọ́n ojú títí di èní eléni, ẹ̀rù máa ń bà mí àti bá ìyá mi sọ̀rọ̀. Àgà tó bá wá jẹ́ ọ̀rọ̀ tó fẹ́ mú misunderstanding dání àbí àìgbọ́ra ẹni yé, ẹ̀rù máa ń bà mí àti bá ìyá tó bí mi, tó da ẹ̀jẹ̀ lé mi lórí, ẹ̀rù máa ń bà mí àti bá ìyá mi sọ̀rọ̀. Ìdí ni wípé tí n bá sọ ẹyọ kan, mọ́mì mi máa tún sọ́nà 10 fún mi. Apá mi á wá jábọ̀, máa wá máa pe hà, mọ́mì, kì í ṣe bí mo ṣe rò ó nìyẹn, mọ́mì, kò rí bẹ́ẹ̀, kì í ṣe nǹkan tí mo mean nìyẹn. Màá wá bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni? Màá wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé. Bí mo ṣe ń ṣe àlàyé, bí tí mo tún ti ń sọ ohun tèmi gbà lérò, ah, ìyá mi ò, oh, chichichichichichichi, ìyá mi burú. Mo máa ń bẹ́ lọ́wọ́ ní kí n má mú wá ìyá mi. Ìyá mi, ọ̀rọ̀ tí mo ṣe sọ pé kò rí bẹ́ẹ̀, pé ohun tí mo rò rèé tí èmi ṣe ń túmọ̀, ìyá mi á tún bá mi tún ìtumọ̀ mi yẹn, wọ́n á tún bá mi tún sí different different way. That is why up to today mi ò bá mọ́mì mi argue. Tí wọ́n bá ti sọ̀rọ̀ báyìí, tí bá ti máa ya dákẹ́. Ìyá alágbájá ò sọ̀rọ̀ ni, ah, má ní mọ́mi kí n sẹ́yìn ọ̀kan kẹ́ bá mi tún sọ́nà 10. Statement tí máa ń lò fún wọn nìyẹn. Òun ni ọ̀rọ̀ tí ọba Solomoni sọ yìí tí mo fi sọ wípé ọba Solomoni tó sọ wípé dìdìrì èèyàn ló ṣe Kírísítẹ́nì, àwọn olóyè onímọ̀ onílàkàyè tí wọ́n bá jókòó tí wọ́n ṣe àṣàrò lé lórí, ṣẹ́rí statement dìdìrì yẹn, wọ́n á pín sí ọ̀nà 200. Ìdí tí a ṣe lè pín ẹni ní dìdìrì, ọ̀rọ̀ ohun tó so mọ́ tí a tún fi lè qualify pé dìdìrì lẹ̀sìn tó sìn, ẹni bá fẹ́ ja dìdìrì ní ṣerú ẹ̀sìn yìí, wọ́n á tún mọ̀ ẹ̀. Same thing, ọ̀rọ̀ àwọn àáfà tí ọba Solomoni ń jẹ́ kó yé wa wípé wèrè èèyàn ló ń ṣe mùsùlùmí, kì í gbọ́ kì í gbọ́ èèyàn ló ń ṣe mùsùlùmí.
Alágídí, alágbèrè èèyàn ló ń ṣe mùsùlùmí. Tí ọ̀rọ̀ yẹn bá dọ́dọ̀ àwọn olóye tó mọ ọ̀rọ̀ tú, wọ́n á tú sí different different way, wọ́n á analyze ẹ̀. Ó máa ń dùn mí pé mi ò mọ̀ kọ́ analyze bí ìyá tó bí mi lọ́mọ. Ìyá mi á analyze ọ̀rọ̀ ẹyọ kan, ẹ jókòó báyìí pé ìyá Sẹlẹ̀ bólẹ̀ tún gbé gbà yìí. Even kì í ṣe èmi nìkan, people behind my mom, wọ́n máa wà careful láti bá ìyá mi sọ̀rọ̀, because ìyá mi á tú ọ̀rọ̀ yẹn ibi tó ò tiẹ̀ ro kan lọ, abẹ́ tu débẹ̀ tó dẹ̀ máa mú yes, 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 táwọn èèyàn máa sọ pé, "Ah, ìyá Sẹ̀lẹ̀, mo gbé fún yín." Àwọn tó jẹ́ aṣíwájú nínú ẹ̀sìn Kírísítẹ́nì tí í ṣe ẹ̀sìn Sẹ̀lẹ̀, tó jẹ́ olùṣọ́ àgùntàn, wọ́n máa wà careful àti bá ìyá Sẹ̀lẹ̀ sọ̀rọ̀, because ìyá Sẹ̀lẹ̀ á tú ọ̀rọ̀ yẹn kọjá bó ṣe lérò, including my children up till now. Ìyàwó tó ti gbọ́ dáadáa nínú àwọn ọmọ mi, wọ́n máa ń ṣọ́ ọ̀rọ̀ bá ìyá Sẹ̀lẹ̀ sọ̀rọ̀. Ẹ gbọ́ ẹ kí n sọ̀rọ̀ kí grandma lọ sọ pé báyìí. Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ látẹnu ọba Solomon, káwa máa jọ gbèrò síra wọn. Hey, ọba Solomon, Solomon, bàbá ti gbé wa débẹ̀. Ó yá, ẹ jẹ́ a gbọ́, ẹ jẹ́ a gbọ́. Ẹ bá mi share. Tẹ bá wò mí for the first time, ẹ subscribe.
Ẹ̀sìn kò gbèrègbè ni.
Okay.
Ìwọ tó bá mọ̀ wípé mo fẹ́ sán lórí, lọ sí mùsùlùmí. Ìwọ tó bá mọ̀ wípé o fẹ́ yá dìdìrìn, lọ sí kìrìsìtẹ́nì. Àwọn dìdìrìn ló ṣe kìrìsìtẹ́nì. Kò sí ẹ̀sìn tó yá wèrè tó mùsùlùmí láyé. Tó bá mọ̀ pé o fẹ́ yá dìdìrìn, lọ máa ṣẹ̀sìn kìrìsìtẹ́nì. Old Testament nínú Bíbélì, ó sọ wípé ẹ̀mí fún ẹ̀mí, ojú fún ojú. Old Testament Bible sọ bẹ́ẹ̀. New Testament òun ló gbé jìbìtì wọlé nínú Bíbélì, wípé kéèyàn kan máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ tó bá ti ṣẹ̀. Kò sí nǹkan tó jẹ́ ìdáríjì ẹ̀ṣẹ̀. Bó bá ti ṣẹ̀, wá jìyà. Nǹkan ẹni tí tó bá ti ṣe, ó máa jìyà. Tó bá bà tènìyàn jẹ́, ó máa bà tiẹ̀ jẹ́. Tó bá gbá ẹ létí, gbá wọn létí. Tó bá fọ́ ẹ lójú, fọ́ wọn lójú.
Ẹ̀yin yẹ́yìn bàbá, kí lẹ gbọ́ tọ́ba Solomon ṣẹ̀já wa analyze ẹ̀? Ọba Solomon, mi ò ní wá ayé tì, mi ò ní ṣe kí ni, mi ò ní wá ayé tì. Ẹ jẹ́ analyze ẹ̀. Mo ń bọ̀, ẹ jẹ́ gbé wá. Mo like fídíò yẹn gan. Ẹ̀yin tẹ́ ń wò mí, kí ni ìdí tí ọba Solomon fi sọ wípé wèrè èèyàn ló ń ṣe mùsùlùmí? Ẹ kọ sí comment section. Ó yẹ ká ṣe calling show ni, káwọn èèyàn á máa ṣe kí ni, kọ́ máa mú opinion títí wọn wá. Lecture ni, educative show ni, kì í ṣọ̀rọ̀ ìjà. Educative show ni, kì í ṣe ọ̀rọ̀ kíni, kì í ṣe ọ̀rọ̀ ìjà. Ó yẹ ká ṣe ní live show ni, ká wá gba kọ̀ wọlé. Kí ló ṣe ẹ́? Mò ń bọ̀ o, fóònù yẹn ṣeré kéré ni. Gbogbo fóònù tèmi ló máa ń gbómi parí láyé tèmi, kọ́ ló ń ṣàánú. Nígbà yẹn pé mi fúnra mi gò lè má sick. Ohun tó ń ṣe mí lọ́wọ́ àwọn fóònù mi. It is well. Ó yá dẹ̀ tán fóònù tá a fi gbọ́ nǹkan sì sí ẹ̀ ló ti ṣe yàmàyàmà yìí o. Now, kí ni ìdí tí ọba Solomoni fi sọ wípé wèrè èèyàn ló ṣe mùsùlùmí?
Ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn kò gbére.
Kí ni ìdí tí wọ́n fi sọ wípé ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn kò gbèrègbè ni? Kí ni ìdí tí wọ́n fi sọ àwọn ọ̀rọ̀ yẹn? Ẹ bá mi kọ sí comment section. Tí wọ́n bá bi mí wípé kí ni ìdí tí wọ́n fi sọ wípé wèrè ló ń ṣe ẹ̀sìn Islam, kì í ṣe wèrè tó rìn ní títì o, kì í ṣe wèrè èèyàn tó rìn ní títì, kì í ṣe wèrè tó ń bugi jẹ lọ́ reverse sí, kì í ṣe wèrè tó ń momi kọ́tà táṣọ ẹ ti fàya ni wọ́n reverse sí, bí kò ṣe ẹni tó ní ọ̀gbà lórí, ẹni tí ò rọgùn ṣẹ́. Tí ẹ bá dẹ̀ wo ìwà àwọn mùsùlùmí, ṣe bá rí ohun tí wọ́n ń dá lára lórí social media, a rí irú tútọ́ pa àwọn tó ń pè ní wèrè tó ń reverse sí nìyẹn. Kì í gbọ́, kì í gbà. Àwọn eléyìí ò rọ́yọ̀ ṣẹ́ o. Ẹ rí pé ní small thing, kóòtù yá. Any small thing, wọ́n ti ní ẹ̀fọ́ kẹ́ni ṣó. Any small thing, ó ti di gòbe. Àwọn tó ń pè ní wèrè nìyẹn. Tẹ́ bá tún wá sọ̀rọ̀ nípa gidi, kì í gbọ́, kì í gbà, àwọn mùsùlùmí náà tún ni. Wọn ò ní gbọ́, wọn ò ní gbà. Òun làwọn ẹlòmíín ṣe máa ń pè wọ́n ní onímọ̀ líle, Ẹlẹ́sìn líle, ọlọ́kàn líle, àwọn mùsùlùmí nìyẹn. Ìwọ tó bá ti jẹ́ ọlọ́kàn líle, tó jẹ́ onímọ̀ líle, tó jẹ́ kì í gbọ́ kì í gbá èèyàn, ẹ̀sìn ìsìláàmù ló fit ẹ̀, because àwọn ìsìláàmù gan máa tún ọ máa ń lecture ẹ̀, ọ máa ń kọ́. Ìwọ tó bá jẹ́ sùbẹ́rù, tó bá wọnú ẹ̀sìn ìsìláàmù, ọ máa tún ẹ wẹ̀ sínú ìsìláàmù gidi. Wàá di ọlọ́kàn líle, wàá di alágídí èèyàn, wàá di kì í gbọ́ kì í gbá èèyàn. Àwọn ọlọ́ba Solomon reverse sí àsìwèrè, kì í ṣe wèrè tó rìn títì. Wọn kì í gbọ́, wọn kì í gbà. Wọ́n ní ọkàn líle, wọ́n ní ìmọ̀ líle, inú wọn máa ń le ní gbogbo ìgbà ní. Alágídí èèyàn sì ni wọ́n. Ọ̀rọ̀ tí wọ́n rò pé ó ti jẹ lọ, kò jẹ lọ lọ́dọ̀ mùsùlùmí. Mùsùlùmí Yorùbá ló máa wá gbé ẹ sínú títí tó máa fi di ọjọ́ tó máa fi ráyè àti rán oró àti gba ẹ̀san lára ẹ̀. But mùsùlùmí mọ́là, bìsímìláì ló jẹ́, ó máa ṣèdájọ́ fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ara àwọn tó ń pè ní wèrè nìyẹn. Ẹsẹ̀kẹsẹ̀ ló máa ṣe ìdájọ́ fún ẹ. Mùsùlùmí mọ́là ò sì ní ìdájọ́ méjì tó máa ṣe fún ẹ lẹ́yìn ikú, sàárè ni. Lẹ́yìn kí ni mo pè? Lẹ́yìn ikú, sàárè ni, ìdájọ́ ikú ni. Ohun tó bá ti mú tó ti ṣe bìsímìláì, ó ti entitled sí ikú. Ẹ̀ṣẹ̀ tó ṣe yẹ kò ní ìdáríjì, ikú ni. Òfin yẹn náà ni wọ́n ń lò ní Saudi Arabia. Ẹ lọ wo bó ṣe máa ń ṣe ìdájọ́ fún àwọn èèyàn níbẹ̀. Kò sí ìdájọ́ wípé ẹ fún ní last chance. Tó bá ti lè ṣẹ̀ sófin, wọ́n máa ṣèdájọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ní ikú sì lè rí ẹ̀ṣẹ̀. Àwọn tó ń pè ní wèrè nìyẹn. Kì í ṣe wèrè tó bugi jẹ lọ ní pé ẹ̀sìn ìsìlámù ló fit. Kì í ṣe wèrè tó rìn lọ títì lọ sọ fún wa wípé òun ló ń ṣe ẹ̀sìn ìsìlámù. Ìtumọ̀ ẹ̀ pọ̀ gan. Ká wá come back, mi ìfẹ́ kí fídíò igun, ká padà sórí ti Christian. Kí ni reason tí wọ́n ṣe sọ wípé dídìrín ló ń ṣe Christian? Ìdí ni wípé àwa máa ń sọ wípé Olúwa kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Ibi tí wọ́n ti wá ń fúnyàn ní opportunity wípé ó máa repent, ó máa change, á dẹ̀ máa ba tiẹ̀ jẹ́ lọ. Ibi tí wọ́n ti fọwọ́ lẹ́rọ́ tó ti wọ́n wípé this person is going to change, ẹ jẹ́ ká fi sílẹ̀, it's a matter of time. Òun ló ṣe pé dìdìrì ló ṣe Christian, dìdìrì tí ò lè ṣèdájọ́ lẹ́sẹ̀kẹsẹ̀, dìdìrì tó máa sọ fún ẹ wípé ẹ jẹ́ ká fún láàyè, nítorí Olúwa fún àwa náà láàyè. Jésù fún wa l'opportunity àti repent. Jésù fún wa ní opportunity àti ṣe correction gbogbo ẹ̀ṣẹ̀ tí a ṣẹ̀. Jésù fún wa ní àǹfààní láti ṣe àtúnṣe lórí gbogbo ẹ̀ṣẹ̀ wa nínú ayé yìí kí ikú kó tó dé. Ẹ jẹ́ á tún gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọba Solomon.
Pè ní kò sí orúkọ mi ta fẹ́ pè é. Ìwọ tó bá mọ̀ wípé mo fẹ́ sá lórí, lọ sí mùsùlùmí.
Ṣẹ gbọ́?
Ìwọ tó bá mọ̀ wípé o fẹ́ yá dìndìnrìn, lọ sí kìrìsìtẹ́nì.
Ṣẹ gbọ́?
Àwọn dìndìnrìn ló ṣe kìrìsìtẹ́nì. Kò sí ẹ̀sìn tó yá wèrè tó mùsùlùmí láyé.
Ṣẹ gbọ́ ṣẹ?
Tó bá mọ̀ pé o fẹ́ yá dìndìnrìn, lọ bá ṣẹ̀sìn kìrìsìtẹ́nì.
Tó bá mọ̀ pé ó fẹ́ yẹ dìdìrì, lọ ṣe kìrìsìtẹ́nì. Kì í ṣe dìdìrì tó ń da tọ̀. Ah, ọba Solomon, ẹ kú làákàyè. Kì í ṣe dìdìrì tó ń da tọ̀ lọ́ba Solomon ń sọ. Oníwà tútù bí àdàbà, ẹlẹ́yinjú àánú. Same thing wà nínú mùsùlùmí náà o. Kì í ṣe gbogbo mùsùlùmí lálágídí o. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn fans ti tèmi tó jẹ́ Muslim, oníwà tútù bí àdàbà ni wọ́n. Gbogbo àwọn fans ti tèmi tó jẹ́ mùsùlùmí, ẹni yìí, ẹni ẹ̀yẹ ni wọ́n. Oníwà tútù bí àdàbà, ẹlẹ́yinjú àánú ni wọ́n. Èmi ò ní wèrè nínú fans lórí platform mi. Ṣé àwọn bàbá mi aláàjì ni kí n sọ ni, àbí àwọn màámi aláàjà ní UK, lamẹ́ríkà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Ṣáwọn ni kí n sọ ni? Ó wọnú ara wọn ni. Bó ṣe wà nínú mùsùlùmí ló wà nínú Christian. Àìmọye Christian bíi tó ya wèrè ju màálù lọ. Ẹ gbọ́, tó máa jòkó ní ìjókòó pé òun máa bà tiẹ̀ jẹ́ ní sẹ́, kí ló kó orúkọ gbogbo rádaràda ẹ̀? Èmi ti rí pásítọ̀ tó sọ pé wá, Jésù ló gba sùúrù o, Jésù ló gba wèrè mẹ́sìn, Jésù ló sọ́dọ̀.
Ó lóun ò sọ́dọ̀, òun ò give a damn, òun ò rẹ́ anybody iṣẹ́. You come, you collect ni. Pásítọ̀ ni. Mo káwọ́ gbé abáyé, mo wò báyìí pé kí lélẹ̀, kí la kò sí. So Jésù ló gọ̀ a ní ó wọnú ara wọn ni. Ẹ má get me wrong, ẹ̀yin Muslim, ẹ̀yin Christian, ó wọnú ara wọn ni. Pásítọ̀ mi ya wèrè jọ àfà mi lọ. Pásítọ̀ mi ó sán lórí jọ àfà mi lọ. Pásítọ̀ sọ fún ẹ pé sáàmù ló jẹ mí, wàá rìn lọ sí ní agbára àṣẹ yẹn wà síbẹ̀. Ẹ wọ́n rú bàbá confam, bàbá confam onírú dàda yẹn, ṣé yóò sán lórí jà àwọn àfà mi lọ? Bàbá, ẹ má bínú pé mo fi yín ṣe example o. Mo mọ̀ pé sán lórí ni o. Ẹ̀yin ò ṣe kí ni sùúrù títí yóò gauge, because mo ti rí reaction yín so many times lórí social media. Ṣé gbàtà fẹ́ lọ ṣe rally lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀, máa wọlé sí, ẹ máa paṣọdà, ẹ máa yọ jẹ́ kúrò lẹ́yìn Jésù, èyí tó kù bẹ́ẹ̀ lẹ máa gbé ságọ́ ara ẹ pẹ̀lú ẹni tó máa sọ fáwọn èèyàn pé ó yá, ẹ lọ ṣe báyìí, jẹ ẹ̀fọ́. So òun ló fà á tí mo ṣe fi yín ṣe example. Irú bàbá confam, bàbá JP confam onírú dàda yẹn, bàbá yẹn sọ lórí ju mùsùlùmí lọ. Bàbá yẹn ò gba nonsense. You come, you collect nírú àwọn pásítọ̀ bẹ́ẹ̀ yẹn, and he's a Christian. So ó wọnú ara wọn ni. There are so many pastors like that tó jẹ́ pé wọ́n burú gan ju àwọn ìmáàmù lọ. When you see some alpha, ẹ tún máa Islam àrùn yìí ṣe, Islam ṣe kí ni àrùn yìí ṣe. Ẹ rí wípé kì í ṣe gbogbo wèrè ló ṣe Islam. Onísùúrù èèyàn ṣe Islam, ẹlẹ́yinjú àánú ṣe Islam. Ṣe rí Islamic religion tí ó bá ń ṣe bó ṣe sọ́dà láyé òde sí, I love that religion so much. Ẹ̀sìn ni Islamic, ẹ̀sìn mùsùlùmí, I love it so much. I was born a Muslim. Wípé wọ́n ń pa súná, wọ́n ṣe gbogbo ẹ̀, mùsùlùmí ló sọ mí lórúkọ. Bí mo ṣe jẹ́ ọmọ èṣù àwẹ̀létò yìí, mùsùlùmí ló sọ mí lórúkọ. Mo kéwú, mi ò kọ́ mọ kéwú ni, torí àti kékeré lèmi gan ti sán lórí. Ọba ti ní lọ lé kéwú bá yíyà sásẹ́yìn ilé kéwú, yà mọ̀ jẹ̀pà, ẹ̀pà níra àti kúlíkúlí. Mo láìkí ẹ̀dá kún kékeré, àmọ́ ta lèmi àti ẹ̀sìn. Ẹ̀pà ní máa fowó ra àwọn tó bá ti ní dá ní mọ́ṣáláṣí ní ilé kéwú, ẹ̀pà ní máa fi rà. Kí ló kàn mí? Máa yẹ sásẹ́yìn ilé wọn báńkà lálàúsá ìmọ̀ jẹ́ ń bẹ̀. Bó sì jẹ́ ilé ẹ̀, kí lórúkọ ìmáàmù wa ní Mile 12 lọ́dún náà, lọ́dún náà ti pẹ́. I can't remember all these things, all those things. Then ó tún ní ìmáàmù mi kan náà ní Ahmadiyya lẹ́yìn bakery. Mi ìrántí orúkọ gbogbo wọn bí tí mo ti kéwú ń tèmi nù. Ẹ̀pà ní mọ̀ fowó jẹ, ìyá sásẹ́yìn ẹ̀yìn ilé kéwú, ìyá wa ń bẹ̀ títí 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 títí. Ń bá ti rí àwọn ọmọ ilé kéwú, bá ti lọ, ìyá mú tíra mi, ìyá kíábíà. Èmi náà ti parí ẹ alif bá ta sa jim ha him hu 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 hu. Mo ti parí tèmi náà nù, ilé yá nù. Bá dijọ́ Sunday, gbé sùtánà sọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì ya. I love Islamic, but wọ́n bà Islam jẹ́, wọ́n sọ di ẹ̀sìn tó dójú tìyàn. So kí ni ìwọnú ara wọn ni? Wèrè ń bẹ nínú Islam, wèrè ń bẹ nínú Christian. Oníwà tútù bí àdàbà, tó bá péyàn lóníwà tútù bí àdàbà, ẹni Ọlọ́run dá pé tán tí ò ní àbàwọ́n, òun ló níwà tútù bí àdàbà. Kó tó lè fúnyàn ní that kind of qualification pé ah, ẹni máa níwà tútù bí àdàbà o, ó mọ̀ ṣọmọlúàbí o, Ọlọ́run dá pé tán, kò lábàwọ́n kankan. Ó ń bẹ nínú mùsùlùmí, ó ń bẹ nínú Christian. Wèrè kì í gbọ́ kì í gbà, alákatakítí ń bẹ nínú mùsùlùmí, ń bẹ nínú Christian. Ẹ jẹ́ á tún ìwà wa ṣe, kọ́yé fún wa ní qualification burúkú níbi ọ̀nà ẹ̀sìn tá à ń sìn. Ẹ jẹ́ á tún ẹ̀sìn tí a gbé dání ṣe. Ìdójútì ńlá ló ń jẹ́ kó máa pe mùsùlùmí ní oníjàgídíjàgan, alákatakítí ẹ̀sìn. Ìtìjú ló jẹ́ kó máa pe mùsùlùmí, kó máa pe kírísítẹ́nì ní dèdèrè, kó máa fún wa ní orúkọ burúkú nínú ẹ̀sìn Islam àti ẹ̀sìn Christian kan tí ò dáa ni. Ẹ jẹ́ á tún ẹ̀sìn ṣe, Olódùmarè á sì fún wa ṣe. Ẹ jẹ́ á gbọ́ ọba Solomon délẹ̀ karandop. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell, ẹ bá mi share. Ó yá, Ọba Solomon.
Old Testament nínú Bíbélì, ó sọ wípé ẹ̀mí fún ẹ̀mí, ojú fún ojú. Old Testament Bible sọ bẹ́ẹ̀. New Testament, òun ló gbé jìbìtì wọlé nínú Bíbélì, wípé kéèyàn kan máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ tó bá ti ṣẹ̀. Kò sí ìkan tó jẹ́ ìdáríjì ẹ̀ṣẹ̀. Bó bá ti ṣẹ̀, wá jìyà. Ẹni tí tó bá ti ṣẹ̀, ó máa jìyà. Tó bá bá tìyàn jẹ́, ó máa bá tiẹ̀ jẹ́. Tó bá gbá ẹ létí, gbá wọn létí. Tó bá fọ́ ẹ lójú, fọ́ wọn lójú.
Òun lẹ ti gbọ́ yẹn, ìyá mi, ẹ̀yin bàbá mi. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell yín. Tó bá ti gba yín lójú, ẹ gbá wọn lójú. Ẹ má ya dìdìrín o. Wọn nínú Kírísítẹ́nì ló wà kéèyàn ya dìdìrín kan fọyọ̀ létí kó má lè fọ́ tiẹ̀, àmọ́ kì í ṣe bí ti ìbá tí DSS, bí DSS bá gbá ẹ létí, bó bá igbá tiẹ̀ padà, ọ̀run lẹ̀rọ̀. Bó bá yẹ lọ tẹ̀lé wàásù inú Bíbélì, tó lọ tẹ̀lé wàásù ẹnu ọba Solomon, tí DSS rawọ́ fọ́tí fún ẹ àbí sójà fún ẹ létí, ẹ má gbàgbé pé mo máa ń já yín sí 200 years ló yẹ kí n lò láyé. Àtijọ́ tí DSS, tí sójà ti lù mí ní July 1st, 2021, àti DSS, àtijọ́ yẹn lọ ti reduce age yẹn, lọ ti yọ wàsó kúrò ńbẹ̀. Ó kù 150, 150 ló kù báyìí tí mo fẹ́ lò. Ṣé mo kó tó bá yẹ pé sójà ò lù mí ní 200 mi yà á pé àwọn èkú rèwerèwe ń lè tiwa o. Ẹni bá ro kúrò mi kó máa nìṣó lọ́run. Èmi ò ṣetán ikú, àwọn ọmọ mi ò ṣetán ikú, ìyá sẹ̀lẹ̀ ò tí ì ṣetán ikú, bàbá pásítọ̀ ìṣetán ikú, gbogbo àwọn olólùfẹ́ mi wọn ìṣetán ikú. Ẹni bá wá ro kúrò wá kó máa nìṣó lọ́run. Àwa máa ń pẹ́ ń lè wa o. Àmọ́ ń pẹ́, àmọ́ ń pẹ́, àmọ́ ń pẹ́. Bí wọ́n dẹ̀ ń pẹ́ lé wa, èmi ò pẹ́ láyé. Ìbáwùn wọn lè yá lé bàbá lé ọkọ kọ́ mọ̀ pẹ́ láyé. Lady K máa pẹ́ láyé kọrin kése. So bí yíyan bá lọ tẹ̀ lọ́rọ̀ Báíbù pé ẹ tí ọ̀rọ̀ ọba Solomoni pé bí èèyàn kan bá gbá ilé tí kò gbá tiẹ̀ wó, tí DSS bá gbá ilé tí tó bá gbá tiẹ̀, ọ̀run lẹ̀rọ̀. Bí sójà bá gbá ilé tí tó bá gbá tiẹ̀, tiẹ̀ ti bá ẹ̀. Age ẹ ṣe kí ni, ó reduce straight straight nìyẹn, tó bá ṣì wà láyé o, tó bá kú. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification mi, ẹ má dẹ̀ gbàgbé gbogbo product tàǹtà. Ẹ má gbàgbé yìí tẹ́ bá fẹ́ lo cream tó mú yes, cream tó wà pa, cream tó dáa láti iléeṣẹ́ Danari Skin Care. Ẹ gbọ́, láti iléeṣẹ́ Danari Skin Care ní ìlú UK, òun ló ti ṣe kíni, ló ti wá. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó dáa, cream tó wà pa, ẹ pè mí lórí aago kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care ní ìlú UK. Cream àtọṣẹ ni wọ́n ń tà. Ẹ má worry, àwọn product mi máa tó dé. Ẹ rí baby yín pé yes, ojú yẹn á tún mú yes. Láti bí oṣù bíi 4 sìn, mi rí cream lò, mi rí ọṣẹ Danari Skin Care lò. Shampoo Canada ni mò ń lò. So ó pẹ̀lú tó jẹ́ kójú yẹn ṣe kí ni, kó cool. Tẹ́ bá lo product iléeṣẹ́ Danari, colour yín máa jáde. Kò sí bẹ́ẹ̀ ṣe lè stress tó, torí stress náà tún máa affect skin. Gbogbo ẹ máa ṣe kí ni, ó máa disappear, ara yín máa jí pépé. So tó bá ti gbédè, máa polówó, máa fi hàn yín. So ẹ̀yin tẹ́ bá wá need àwọn product yẹn, bá jẹ́ ti pimples àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, iléeṣẹ́ Danari Skincare. Ẹ má tún wá gbàgbé gbogbo product tá à ń tà ní iléeṣẹ́ TL Natural Herbal, TL Natural Herbal, TL Natural Herbal. Bàbá ni bàbá ń ṣe, bàbá ni bàbá ń ṣe. Gbogbo jẹ̀díjẹ̀dí ẹ̀ tún gbúròó ẹ̀ mọ́. Manpower, iléeṣẹ́ wọn ní. Diabetes, iléeṣẹ́ wọn ní. Jẹ̀díjẹ̀dí, iléeṣẹ́ wọn ní. High blood pressure, iléeṣẹ́ wọn ní. Oògùn back pain, iléeṣẹ́ wọn ní. Ṣé gbogbo tí mo fi kọrin yìí, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ní oògùn tẹ́ máa lò sí. Àgbo àgúnmu ni, àgbo wà, àgúnmu wà. Any diabetes, any high blood pressure, jẹ̀díjẹ̀dí, back pain, body pain, stomach pain, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, iléeṣẹ́ TL ni. Nǹkan ọmọkùnrin yìí kò ju tó ń tó ló báyìí lọ. Gbogbo tó wà di ọkùnrin mi, bó ṣe handsome tó cute tó, kò jù báyìí lọ. Ẹjọ́ kí lélẹ́yìn ràn, kí ló ràn níbi tọ́mọ ti gbà jáde, tí gbogbo ẹ ti gbà jáde? Ẹjọ́ torí Ọlọ́run, kò ṣiṣẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní position yẹn, opportunity wà fún yín láti wá sí iléeṣẹ́ TL Natural Herbal kẹwàá ara tó máa ń jẹ́ kẹ́dà báyìí. Ẹ́ẹ̀, ọkùnrin làdá, ẹ ọkùnrin làdá. Orin kan wá sí mi lẹ́nu, mi gbọ́dọ̀ kọ́. Orin ò dáa.
Kọ́ ló ń ṣàánú ayé lè dígé ni. So gba ìtẹ́ bá nídìí àwọn product yẹn, ẹ pè mí lórí WhatsApp number kí fún yín phone number iléeṣẹ́ o TL Natural Herbal. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ máa wá hotel tó dáa tẹ́lẹ̀ lọ for security purpose, for your fàájì, for mo sá fún ẹ tó ẹ fẹ́ lọ rest at so on and so on, ẹ máa bọ̀ wá sí TM Royal Hotel ní ìlú Ìbàdàn. TM Royal Hotel, Ìbàdàn ni wọ́n wà. Ìbàdàn òun ni wọ́n ṣe kíni ni wọ́n wà. So ẹ máa bọ̀ wá sí ìlú Ìbàdàn. Ojú òní tí yóò wà ní ṣíṣe o, àní lọ sí hòtẹ́ẹ̀lì tó máa ti lògo o. Hòtẹ́ẹ̀lì tí mo lè fi ọwọ́ ìsọ̀yà fún yín, kò sí pé ẹ wọbẹ̀ ẹ sùn wọn gbúròó yín mọ́, kò sí pé ẹ wọbẹ̀ wọ́n gbégbá sí abẹ́ bẹ́ẹ̀dì. New hotel ni, ẹni tó dẹ̀ ní òsín Nàìjíríà. So ẹ máa lọ sí TM Royal Hotel ní ìlú Ìbàdàn. Security wà, WiFi wà, iná wà, everything. Tẹ bá gbọ́ small London, iléeṣẹ́ TM Royal Hotel ni ní ìlú Ìbàdàn, òun là ń sọ nípa ẹ̀. Bákan náà wà ní gbogbo ẹ̀yin tẹ bá nídìí contact wọn, ẹ lọ Google ẹ̀, TM Royal Hotel, máa gbé wá. Or kẹ́ lọ wo lórí Instagram. Tẹ́ bá wá get ẹ, feel free, ẹ pè mí or kẹ́ text mi lórí WhatsApp number mi tẹ́ ń wò lójú screen. Ẹ pè mí. Ah, ṣé mo fi wo nọ́mbà sí kinní ìṣá? Oh. Ẹ pè mí lórí WhatsApp number mi. Ojú òní tiwa. Ẹ bá mi subscribe, ẹ tẹ notification, ẹ bá mi share o. Ẹ rí pé mi ò wá bẹ́ẹ̀ bú o. Ẹ má jẹ́ kó jẹ́ program tí bá fi búyọ̀, tí mo fi ṣe yìí yìí yìí, tí mo la gbogbo ẹnu mi tán, tí mo wá gbogbo ojú tán nìkan lẹ máa bá mi share. Ẹ bá mi share this educative show náà fún àwa Christian àtàwa Muslim. Ẹ ṣé gan. Ẹ bá mi share sí gbogbo WhatsApp group, àwọn Muslim group, Christian group and so on and so on. Ẹ ṣé, mo dúpẹ́. Ire o.